Ìyá àgbà, ẹ dákun, sóní òun tẹ́ fẹ́ gbà mẹ́. Mo ti bẹ̀yìn bẹ̀yìn bẹ̀yìn, kò sí ohun tí mi ti ṣe tán. Mo ti rí àwọn èèyàn sí pé kó dákun, kó bá mi bẹ̀yìn, torí ẹ bẹ̀yìn à ń bọ̀ sí ká. Ìyá àgbà, ẹ sì bẹ̀rẹ̀ rédíò.
Ìwọ náà bẹ̀rù èèyàn.
Ṣé bọ́ ọmọ tá à ń sọ yìí, ṣé bọ́ ọmọ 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 yín ni tó sì jọ ọmọ mi? A ní ohun tó bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ni kẹ́ ẹ wí. Ẹ wọ, mo mọ ohun tí mo lè ṣe o, wọ́n sì mọ àrà tí mo lè fi yín dá, wọ́n mọ ọrùn iyán tí mo lè fi yín gún, wọ́n mọ àrà tí mo lè fi yín dá tẹ́ ẹ máa mọ̀ pé nǹkan gbénú mi tí mo lè ṣe fún yín. Àmọ́ mo ní káàjọ fọwọ́ wẹ̀wọ́, ọwọ́ fi wọ́n. Kí n tó ẹ fẹ́ gbà kan, kí n tó wà díẹ̀ kọ̀ọ̀kan tẹ́ ẹ fẹ́ sọ. Torí bẹ́ẹ̀ ṣe wò mí, èmi náà kú, bẹ́ẹ̀ sì nìkan gbénú mi. Àwọn ìṣọ́ra yìí, ohun tó bá ń bẹ́ẹ̀ ń bẹ̀ kankan ni ẹ wí fún mi, torí èṣù jì bí ògbọ́dọ̀ kú.
Lọ́dà lọ́wọ́ akọ̀yọ́ ẹ̀gẹ̀rẹ̀gẹ̀ ta ló máa mú.